You say you hear English?
Yes, very well.
Uh-uh.
I dey speak English now. I no be Fulani.
So are you telling me that how did you learn how to do this?
Okay, I actually based in Kaduna before.
Yes.
Come relocate, come this side. So as I come now, work no dey. I look for work, look for work, I don't see work. So e come get one of my neighbor wey get plenty cows like this. So he come ask me say if I fit dey help am. Because if you see around now, houses dey here. I no dey enter inside bush the way where Fulanis dey do. Hey! I no dey enter inside bush the way where Fulanis dey do like that. So I normally bring them around here. They will feed. I'll take them back.
Wow. Were you paid weekly, monthly, or daily?
You wouldn't want to know.
I want to know seriously.
No, they pay me actually, and it's a month. It's monthly.
It's monthly.
Uh-huh. Even this one sef, you say, "Ma, I leave and go do government work," I no go want.
But like, how much are they paying you monthly?
400,000.
You say this again.
400,000.
400,000.
Do you know how much one is worth? No be small thing, no. No, now. If see the man house for there, na him give me the work. So na wetin I dey do, dey try survive small small.
Wow.
Twice in a day.
Okay, bring them out twice in a day.
Yes.
Okay, that is very good. Why did you prefer this one to hook up?
Ah, it's stress free now. It's stress free.
It's stress free. Wow, that is very good. That is very good. See how like my cameraman is scared. No, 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 no.
No fear, no fear.
My cameraman is right now. You say that you are being paid for 400,000.
Yes.
How long did you start this job?
I think early this year, around July.
I think you are the first female I've seen controlling cow ever.
It's not stressful now. See, as they come outside now, I fit just sit down for one side. After they chop finish, I see say they don dey alright. I come pack them, go back house.
Okay.
And we have field around that side where we say that they dey.
Okay.
Yes. Then if I want to bring them, they will know that we are supposed to come out when we are supposed to go back. E no hard now. Ma show you now.
No, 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 no.
Just see now, see, they dey move. E no hard. Even your camera dey run.
Me, I am afraid. I'm afraid now.
No, it's not.
So did you normally come here?
Yes, we do come.
So that I want to bring one gift for you.
Yay! Come here a lot, and that is where I stay. Not too far from here.
That okay, it's not too far from here.
Yes.
Well, did you have some no, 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 no?
Cow.
Abi no, no, abi how do they call it? Do you have anyone?
No, we don't have anyone now.
You don't have anyone now?
No.
Wow, that is great. That is great. That is great.
Yes.
Wow. Okay, thank you. I really, really appreciate, and I would like to.
You're welcome.
I'm very, very grateful seeing you doing this. Many of you are not doing like this. Many of you are just staying outdoor, meeting, doing what is not relevant at all. But thank God I met you. You are so hardworking and good like that. So I'm not going to collect your number. When are you coming here again so that I can come? I want to bring a gift for you.
It's already afternoon, so once we stay like this, probably later in the evening.
No, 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 I'm not coming back here.
Today, okay.
I know, so I was just passing by. As I see you, I was just surprised. Say, ah, ah, how could a lady, a beautiful lady like you, doing this? You know, it's going to be a challenge to all girls, eh? You understand?
I understand.
Okay. Thank you. My name is The Honor on Facebook.
Okay.
Anytime you check it on Facebook,
I'm on Facebook now.
Yeah, I know you'll be on Facebook now.
I do Facebook.
So That is it.
Yes.
So do I find something for you?
Ah, I don't go mind though. Now this side go dey come every day be that.
You say?
We go dey come this side every day be that. More dey see people like you.
Wow. See, I have my money in my car, so I'm going to give you.
Thank you very much, sir. God bless you.
Manage this.
Thank you.
All right.
I appreciate. Thank you.
Well done.
Mo kí wa kí wa, mo kí wa kí wa ó, gbogbo ibikíbi tẹ bá wà tẹ tí ń gbọ́ mi àbí tẹ tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà rárá, Yèyé Dára Kúwé kó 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 òun ni mò ń jẹ́. Ó ga jù. Á kú ọjọ́ mẹ́ta, ẹ̀yin tèmi, ẹ̀yin ti dára, àkú ìmúra ọdún. Òun lẹ ti gbọ́ yìí o. Ṣé ti rí fídíò yẹn, ẹ̀yin ọmọ ìran mi? Ṣé ti rí ibi tí ọ̀rọ̀ Nàìjíríà tó ń lọ báyìí? Ṣé ẹ ti rí ìwọ tí ọ̀rọ̀ bá yé tó tètè tí ọ̀rọ̀ kò dìgbà tí wọ́n bá ṣe rojọ́ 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 kí o tó mọ àlàyé ọ̀rọ̀ tó ti mọ sàkún ibi tí ọ̀rọ̀ fẹ́ forí kọ tó fẹ́ forí sọ? Sorry. Kí ni àwọn nǹkan tó rò wípé ó ń ṣẹlẹ̀ nínú fídíò yẹn? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ mọ̀ di darandaran padà, ẹ mọ̀ di darandaran later.
Ṣé ẹ mọ̀ pé iṣẹ́ wa kì í ṣiṣẹ́ darandaran? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wa nílẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn prominent people, àgàgà àwọn kábíyèsí wa nílẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí mo ṣe gbọ́ information, a lot of àwọn politicians wa, àwọn political elite yẹn, ọ̀pọ̀lọpọ̀ náná ní tí wọ́n ní màálù tó ń sìn, torí pé big business ni tó ń mówó wá. Ìwọ náà mọye tí màálù kan cost ń sìn. Ṣùgbọ́n tí mo mọ̀ ń bẹ̀ so far so good, mi wá mọ ọ̀dọ̀ títì ẹ tó ń gbọ́ mi, tó ń wò mí, èyí tèmi gbọ́ lèmi sọ. Tí wọ́n bá nídìí àwọn èèyàn tó máa máa bá wọn grazing àwọn cattle wọn, tí ó máa máa kó wọn lọ jẹ kó lọ ṣe gbá lọ ṣàwo, tàrí tí wọ́n á lè rí good profit ńbẹ̀, tí ò ní kú, tí nǹkan kò ní ṣe wọ́n. Àwọn Fúlàní kọ́ lèmi ni mo gbọ́ wípé wọ́n máa ń employ tán, máa ń gbà pé kán máa bá wọn sìn wọ́n. Àbẹ́yìn gbọ́ pé ọmọ Yorùbá náà ń gbà? Mò ń bí yín ni o. Ṣe mọ̀ pé yín ò kì í mọ̀ nǹkan tán? Mi nǹkan mélòó léèyàn kàn fẹ́ mọ̀ gan nínú ayé? Tó bá fẹ́ mọ̀ many everything, Ọlọ́run má yẹ kó ya wèrè. Now, tó o bá yẹ pé nǹkan tí mò ń sọ lálàyé irọ́ ni, bá mi fi comment ẹ̀ sábẹ́ fídíò yìí. Àwọn Fúlàní wọ̀nyí ní gbogbo àwọn ọmọ Yorùbá nílẹ̀ Yorùbá nínú ìran wa tí wọ́n máa lọ ń pè kó máa bá wọn sin àwọn màálùú, kì í ṣe Yorùbá. Ibi tí ọ̀rọ̀ wa ń lọ ń sìn, ṣé o ò tí ì máa rí wípé tó bá yá èèó graduate, ó dẹ̀ pé graduate ní gẹ́ yẹn o, according to bó ṣe sọ̀rọ̀ yẹn o. Tó bá yá sìn, àwọn graduate wa náà, wọ́n á bẹ̀rẹ̀ sí ní wá irú iṣẹ́ ìkiri. Àbẹ́yìn ò gbọ́ iye tó lóun gbà monthly ni? ₦400,000. A graduate tó ń ṣiṣẹ́ ní báǹkì, ó máa níbi tí post ẹ̀ dé níbẹ̀ kó tó lè máa sọ pé òun rí sí 400,000. Torí mo láwọn èèyàn dáadáa tó jẹ́ banker. Àbí kò yé wa báyìí? Kò sí iṣẹ́ nílùú, kò sí iṣẹ́. Nígbà téèyàn bá lọ tó ka primary six, tó ka secondary school 6 years, tó tún lọ bóyá polytechnic, OND, tó fi HND kún, àbọ̀ kúkú ná straight sí university, ká sọ pé gbogbo ẹ̀ roughly plus minus strike lẹ́ni kinní kan lọ́la, 5 years tó fi kún, tó wá ṣe gbogbo wàhálà yẹn, tó tún wá serve, tó wá ṣe tán, tó wá ríṣẹ́, tó rìn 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 10 years, 8 years, 15 years, tó wáṣẹ́ wáṣẹ́, tó ríṣẹ́, tí ò dẹ̀ sí owó àkójọ kan báyìí pàtó tó lè sọ pé kó fi bẹ̀rẹ̀ okòwò àbí nǹkan kan. Àìmọye graduate tán ti become nuisance, tó jẹ́ èyí míì ọ̀kadà báyìí àbí kẹ̀kẹ́ márúwá. Ó tiẹ̀ ní woman kan tí mo rí tó wà lórí kinní tí mo rí, a graduate of mathematics o, ní bachelor kìíní ẹ̀ o, mathematics. Ṣé o mọ what it takes lóbìnrin yẹn? Iṣẹ́ wo ló rè pé ó fi degree ẹ̀ ṣe? Ó fi wá dánfó lẹ́kọ̀ọ́. Dánfó ló padà fi degree ló fi ń wà. Kò sí nǹkan kan. Ṣe bóun tiẹ̀ rí nǹkan ṣe? Ọ̀pọ̀lọpọ̀ ní ò tiẹ̀ rí nǹkan kan ṣé. Tí málà kan bá wá pelé báyìí sìn, àbí bóyá ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ ń sin màálù nílẹ̀ Yorùbá ni pé, à, mo lè employ o, ṣé o lè máa da màálù kó lọ kó wọn jẹ kó láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, every month end gan, kó tiẹ̀ sọ wípé 200,000. Mo mọ̀ pé màámi, ọmọ yín tí ò ríṣẹ́ láti jọ́ ẹ̀, tó bá délé tó wá sọ fún yín, ẹ̀yin tó sọ pé, ah, Ọlọ́run ṣeun o, àbí kó ṣáà ti mówó délé, torí pé ọmọ tó bá mówó délé bẹ́ẹ̀, òun lòbí ẹ̀ máa yìn. Ọkọ tí ò bá mówó délé, báwo ló ṣe fẹ́ sọ̀rọ̀ fún ìyàwó tó ṣe fẹ́ gbọ́? O fẹ́ kó respect ẹ, o fẹ́ kíyàwó ẹ wà submissive. Kò sówó, kò sí nǹkan kan láyé tá a wà yìí. Ọmọ ó máa lẹ́tíkẹ́ o. Bó o bá wí ẹyọ kan, ìyàwó á bá yí òdo méjì sí i, á di 100, torí pé a máa wí pé kò sí bùkátà tó ń bá ń gbé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé kì í ṣe wípé ṣe darandaran lókù tí àwọn ìran mi ò mọ̀ padà wá ṣe báyìí? Bàbá Tinubu, President Bola Ahmed Tinubu, ọmọ ọlọ́dọọdẹ, ọmọ ọlọ́dẹ, bàbá, ẹ ṣàánú ajé, ẹ má jẹ́ kówó wọgbó.
Ẹ ro tìṣẹ́ àtìyà tí àwọn òbí wa ṣe àtàwa náà. Kò easy àti rọrùn àti kàwé, kò rọrùn àti kàwé. Ẹ wo ti wàhálà wọn, owó onírú, owó oníyọ̀, owó aláta. Bàbá, ẹ create more job sí ìlú. Àwọn owó tẹ̀ ń yá káàkiri, yá káàkiri, yá káàkiri, tẹ̀ kàn fi ń ra mọ́tò, tẹ̀ fi ń pín fún, tẹ̀ ń renovate, tẹ̀ ń build, tẹ̀ ń ṣe oríṣiríṣi fáwọn cabinet yìí, ẹ fi build, ẹ fi create more job sí ìlú káwọn èèyàn ríṣẹ́ ṣe. Wọn ò ríṣẹ́ ṣe. Tẹ́ bá ní sọ pé mo parọ́, ẹ̀yà wa Yorùbá, àwa la kàwé jù nínú ẹ̀ Nàìjíríà o. Àwa la believe jù nínú education. Lẹ́yìn education, education náà ló tún kù lọ́dọ̀ títí wa. Báwo la ṣe wá ṣe education yẹn ta wá jìṣẹ́ jìyà ẹ̀tọ́ títí wá di wípé ká wá fi education yẹn o, kó máa fi oúnjẹ sí orí table, ká máa rọ́wọ́, ká máa fi lọ sẹ́nu, kó má wá sí nǹkan kan, kéèyàn wá máa rìn kiri, kó wá máa regret pé ó tiẹ̀ ṣe wá lọ sí school gan? Torí ọ̀pọ̀lọpọ̀ gan ló ti ń regret bẹ́ẹ̀ pé kí wá ní wàhálà táwa ń ṣe tá tiẹ̀ wá ń lọ sí school gan. Bàbá Tinubu, ibi tí mo rò pé ó yẹ kẹ́ ẹ dojúkọ leléyìí. Àwọn owó tẹ́ ẹ lọ ń yẹ, ẹ má ṣe lápapín mọ́, ẹ má ṣe lápapín mọ́ sáà. Ẹ invest sí Nàìjíríà. Àwọn owó tí ẹ ń yá, owó tẹ́ ẹ lọ ń yá, kò ń ṣe pé owó tí ẹ make nínú Nàìjíríà o tẹ́ ẹ lọ yá, ṣe bó yẹ kẹ́ ẹ máa invest ẹ̀ ní? Kí ló dé tó jẹ́ pé tẹ́ bá ti wá yá owó yẹn tó tẹ̀yìn lọ́wọ́, ìgbà yẹn la máa gbọ́ pé lágbẹ́já, ìgbà yẹn làwọn senators là ń lọ holiday? Owó eléyìí tá à ń sọ yìí báyìí, oníkálukú wọn náà ti gbowó Christmas àbí Christmas bonus, bag of rice ẹ̀ ṣíà ẹ̀, òróró. Mo mọ̀, every year, every season period ni, every festive period ni, bag of rice ẹ̀ pín, òróró ẹ̀ pín, iyọ̀, Maggi, kò sí nǹkan tá ẹ̀ ní pín fúnra yín tán. Òbítíbitì mílíọ̀nù ló sì máa tún mọ wọnú account ẹnìkankan. Ṣé ẹ̀ ń sọ pé àwa tó kù báyìí sì á sí lára Nàìjíríà ni? Tẹ́ ẹ bá fẹ́ lọ yáwó, ẹ̀ yáwó on behalf of Nigerians, ṣùgbọ́n tẹ́ ẹ bá ti gbowó tán, àárín ara yín yẹn, kóró bíríkótó yẹn, ẹ̀yin nìkan lẹ̀ ń pín. Irú eléyìí ò mà dáa. Bàbá Tinubu, ẹ mà ti ń tán àwọn aráàlú ní sùúrù. Ṣé rí bí kinní tó báyìí lọ le ju báyìí lọ, ẹjẹ́ ń tọ̀yọ́ bọ̀ tí kíní situation Nàìjíríà tó ti critical, ebi ń pa àwọn èèyàn, tó bá fi lè lọ le ju báyìí lọ, táwọn èèyàn bá lè lọ sọ wípé ó tó gẹ́, ẹ mọ̀, tí wọ́n bá ya sígboro, wọ́n sì ń bẹ̀rù sìn ẹ̀ pa wọ́n. Ìsìn dẹ̀ ni ẹ máa kọ́ àwọn gòdògòdò síta, excuse me, ìsìn lẹ máa ní kán máa ju tear gas, kán máa yàn wọ́n bọ̀. Ìgbà yẹn àwọn èèyàn ò mà ní kọkú mọ́ ipe ìgbà tẹ́ kúkú pa wọ́n gan, wọ́n ti kú. Èèyàn tó wà láyé tí òrò ń jẹ àárọ̀ títà àárọ̀ ò bá tọ̀sọ̀tọ̀sọ̀ ò bá talẹ́ ẹ lò. Ọlọ́run ló mọ iye àwọn tó máa lé kúrò lé tán rówó ilé san báyìí. Ọlọ́run ló mọ iye àwọn èèyàn tó jẹ́ wípé hospital tí wọ́n wà báyìí, wọn ò tí irú inú ìnira burúkú ni wọ́n wà. Gbogbo dókítà ti sá lọ tán ní Nàìjíríà. Tó bá yá, àwọn tíṣà bẹ̀rẹ̀ sí ní sá. Tó bá yá, àwọn ẹnjìníà bẹ̀rẹ̀ sí ní sá. Àwọn wo gan ló wá fẹ́ kù sílùú? Ẹ̀dẹ̀ ní kán má kúrò nílùú mọ́. Bàbá, ẹ wá ń bẹ̀ wọ́n kán má lọ. Àwa tá wà l'abroad, ká máa bọ̀ ń lé, ká wá ká jọ wá ṣe é. Tẹ́ ẹ bá wà ní position táwa yìí wà, àwa mọ̀ yín, ẹ ní sí Nàìjíríà. Nàìjíríà gan ò tí ì worse tó báyìí nígbà tẹ́yìn gan ti travel out ní ọdún yẹn náà, kó tó di pé ẹ̀ṣẹ̀ tó wá padà wálé nígbà tẹ́ ti make owó. Bàbá Tinubu, ìyà ń jẹ àwọn èèyàn o, ìyà ń jẹ àwọn èèyàn o. Káwọn ọmọ ẹ̀yin ọmọ Yorùbá kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní di darandaran kiri ilẹ̀, kó jẹ́ pé màálù lẹ máa máa dà kiri. Wàhálà dé o, ẹ̀yin èèyàn mi. Ó dẹ̀ pé nǹkan tèmi rí, ọ̀pọ̀lọpọ̀ yín ò rí. Wàhálà ti wà o. Yorùbá alára kò mọ̀yà. Ọmọ Yorùbá wa máa da màálù. Ẹ wá da màálù láti South West, ẹ da màálù dé South East. Wàhálà ti wà. Mo mọ̀ yín náà, ẹ ní fẹ́ da màálù lọ sí North. Àwọn ọkọ̀ ìyá yín wà bẹ́ẹ̀. Ẹ wá dá lọ sí South East, from South East á di South South. Ibẹ̀ ẹ gbabẹ̀ dé Kútọ́nù, from Kútọ́nù ẹ dá dé Ghana o. Ah, abẹ́yìn ọmọọṣẹ́ darandaran ni àwọn eléyìí. Wọ́n lè lo how many years nínú igbó from one country to the other? Kò sí short cut tán mọ́ ọ́nú. Àwọn àti wọn inú igbó jọ ń gbé ni. Ẹ wá ní wọ́n bá wọ́n máa tẹ́ ṣe rí tán gba sí màálù. Ìgbà tó jẹ́ inú igbó àtàwọn àti màálù náà jọ ń sùn, tán jọ ń jí.
Ìyàwó wọn ní àwọn náà mọ. Ṣé irú ìgbésí ayé tẹ̀yìn náà, ṣẹ́yìn náà fẹ́ máa gbà sí màálù látẹ̀yìn ni? Nígbà tẹ́ bá da màálù títí láti South West tẹ́ já sí Ghana nínú igbó burúkú, wàhálà ti wà, wàhálà ti wà. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, kí lọ́nà àbáyọ? Àwa wí tán tàì wí tán. Kábíyèsí o, orí mi rèé o, mo wọlé forí adé o, mo súnmọ́ gba níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Arọ́ba fi lọ́ba pa, èmi ò rọ́ba fi. Òtítọ́ ọ̀rọ̀ lèmi máa ń sọ fọ́ba o. Kábíyèsí ọba Àwùjalẹ̀, ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, don't come for me o. Kábíyèsí ọba Àwùjalẹ̀, ẹ̀ máa mọ́ gegele lórí gegele o. Ó lẹ́tìkẹ́, ó ṣe kí ni, ó lẹ́tìkẹ́. Ẹ fi ẹ bàbá El-Rufai, ẹ fi jẹ gbọ́ba níyì. Ọ̀nà wo náà fi gbé yín níyì sà? Ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, ojúdé tì mí, ẹ ẹ̀pù ayé mi. Báwo ló ṣe yẹ sọ́lédè Ìjẹ̀bú? Ẹ bá ń kọ́ sábẹ́ comment section yìí. Ẹ lọ tètè máa pe meeting. Mo ti ń gbọ́ kinní yẹn láti ìjẹta. Wàláì, mo bí sì ni. Ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa clear báyìí. Ẹ ó ti fẹ́ máa clear báyìí, ó ti ń clear. Ẹ̀yin ará Ìjẹ̀bú, ẹ pẹ̀lẹ́, kó àfojúbà àwọn ará bí o. Bàbá Àwùjalẹ̀, ó dàbí pé gbogbo story tá à ń sọ fún yín, ó dẹ̀ pé ẹ fẹ́ gbọ́, ẹ fẹ́ mọ bó ṣe ń lọ. Ẹ lọ wo gbogbo iṣẹ́ ọwọ́ El-Rufai tẹ́ fi ṣe gbọ́ba níyì ní ọ̀fìn Ìjẹ̀bú. Ó pọ̀ wá gbé, ó máa gbé yín níyì gan ni o, in another level. Iyì yẹn máa ga gògòrò. Ó kàn jẹ́ wípé ṣé mo wípé kò ní padà kan ẹ̀yìn wọn ní wá gbé ẹ̀yìn àtàwọn ọmọ yín. Àwọn aráàlú, àwọn ará Ìjẹ̀bú, ẹ ti padà kó tiyín o, tiyín padà bá yín o. Bàbá Àwùjalẹ̀ padà fi yín ṣèní fáwọn ará nọ́dánà, torí tí ẹ bá mọ iṣẹ́ burúkú tí El-Rufai tó gbé ṣe, àrà tó dá ní Kaduna, àbí kò ń ṣe ìgbà tó jẹ́ gómìnà, àbí kò ń ṣe the same El-Rufai tó kó àwọn aráabí wọlé, àwọn bandits? Kò má ṣèyẹn nìkan. El-Rufai ó hate Kristẹni kú. Ó wà lára àwọn tó ń gbógun ti àwọn ẹ̀sìn onígbàgbọ́, àwọn Kìrìsìtẹ́nì tó ń pa wọ́n láparun lápàfọ̀n ní Kaduna títí di èní. El-Rufai ò ń ṣe kure, èṣù bèlèké ni bó ṣe rí tó rí bàbá yẹ́n yẹn. Ẹni bá rí El-Rufai tí ò bá sàṣòbí á ti dà. Kí lẹ rí tó dé tán náà fẹ́ fún nígbà tó ó fẹ́ fi ṣe senator? Ẹ rí bẹ́ẹ̀, everybody tí wọ́n kò bó láìláì pé bo ìwọ tá a mọṣẹ́ burúkú ọwọ́ ẹ, senator as what? Everybody kọ fún wípé láyé wọn ò gbà El-Rufai as senator. Gbogbo Nàìjíríà ló sọ wípé wọn fẹ́ El-Rufai as a senator. Ìgbà tóun náà rí wípé kò sí anybody tó fún ní support, ló dípò náà gbà, ó gbà fọlọ́run. Ẹ wá wo gbogbo nǹkan tó kọ síbí. El-Rufai is said to be the first Nigeria outside the southwest to receive a chieftaincy title from the Awujale of Ijebuland in his nearly 64-year reign. Bàbá ó tún fi prouding òyìnbó kíkan ló tún fi proud. Ẹni gbọ́ba níyì, tá bá wá sọ̀rọ̀ báyìí, ìṣe lẹ̀ tún máa sọ wípé wọ́n ń sọ̀rọ̀ sọ́ba. Ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, má sọ̀rọ̀ sọ́ba yín o. Ṣé èyí tí bàbá Àwùjalẹ̀ ṣe báyìí, ṣé ẹ wà proud of it? Ẹ jọ̀ọ́, bàbá Àwùjalẹ̀, with due respect sir, Dára lórúkọ tèmi, kan lára àwọn ọmọ yín nílẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́, daddy mi, kábíyèsí o, ṣé gbogbo Ìjẹ̀bú pátápátá kò sí èèyàn tó worthy, tó dáa, tó sunwọ̀n níwà níṣe, tó tún wà supportive, yálà fún ọmọ Ìjẹ̀bú, ilẹ̀ Ìjẹ̀bú, àbí ẹ̀yin fúnra lára yín, pẹ̀lú bí gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú ṣe máa ń bu ọlá àti iyì fún yín, àti bí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá bá ṣe máa ń bu ọlá àti iyì fún yín, bàbá, tó wá jẹ́ wípé ẹ ò wá rí oyè kankan tẹ́ fẹ́ fúnyàn gbọ́ba níyì? Àbẹ́yìn o, àbẹ́ ti gbàgbé pé gbọ́ba, ìtumọ̀ gbọ́ba níyì, èèyàn tó ń pọ́n balẹ̀, tó ń ṣèkẹ́ ọba, tó ń wá ire fún ọba. Èèyàn tó bá dẹ̀ ti ń pọ́n balẹ̀, tó ń ṣèkẹ́ ọba, tó ń gbọ́ba níyì, ìtẹ̀síwájú ìlú ibi tí ọba yẹn balẹ̀ lórí ló ń wá. Ẹ jọ, kí ni contribution El-Rufai fún ìlú Ìjẹ̀bú, Ìjẹ̀bú land, tẹ́ ẹ fi pè é ní gbọ́ba níyì? Irú iyì wo ló gbé fún yín? Àwa ọmọ yín a fẹ́ mọ̀, kábíyèsí, irú iyì wo ló gbé fún yín Torí èèyàn ń pa àwọn, ó ń kó àwọn bandits wọlé, ó ń fún wọn ní support tó fi wá dogun tó di kọranjọ́gbọ́n sí North lẹ́ni. El-Rufai wà lára, àbí ẹrù pé ó wà lórí Google, ó wà lórí Google. Kábíyèsí, ní ìgbà tí wọ́n ń wá orúkọ àwọn tí wọ́n ń sponsor àwọn aráabí, ẹ fi gbogbo ẹnu ká fi gbogbo ẹnu sọ. Bàbá, lọ́rọ̀ kan ṣá, question ni mo tún fẹ́ béèrè sà. Kábíyèsí, orí mi rèé, orí mi rèé, orí mi rèé. Kábíyèsí, ẹ má bínú, ṣé àwọn ará Ìjẹ̀bú ṣẹ̀ yẹn ni? Ẹ̀yin ọmọ Ìjẹ̀bú ṣẹ̀ṣẹ̀ bàbá Àwùjalẹ̀ ni? Torí ó dàbẹ́ ni pé ẹ̀ṣẹ̀ ni ẹ wá fẹ́ wò pé kí lẹ fẹ́ fi san ẹ̀san fún wọn, tẹ fẹ́ fi nà wọ́n pàṣán, àbí ẹ̀kan rò wípé ọkàn àwọn ará Ìjẹ̀bú ti balẹ̀ jù? Ẹ fẹ́ kọ́ máa jí wọn gbé lógúnlógún, ẹ fẹ́ kọ́ máa jí wọn gbé lọ́gbọ̀nlọ́gbọ̀n. Torí nǹkan tí mo mọ̀ pé ó máa ṣẹlẹ̀ níjẹ̀bú, ẹ̀yin ará Ìjẹ̀bú, ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, ẹ kú àfojúbà ajínigbé tí ó mọ bẹ̀rẹ̀ sí ní jí yín gbé o. Torí olórí wọn, dádì wọn, àwọn bàbá àṣàlẹ̀ wọn, òun ni kábíyèsí Àwùjalẹ̀ náà ti fi ṣe gbọ́ba níyì. Ṣé ẹ má jẹ́ sọ̀kan tó fẹ́ jáde lẹ́nu mi yẹn sà. Kí ló dé tẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, tẹ̀yin ò kì í ro nǹkan kẹ́ tó ṣe é, kẹ́ ṣe kẹ́ tiẹ̀ ṣe nǹkan? Ìgbésẹ̀ tẹ́ bá fẹ́ gbé, ṣé ó máa ní positive impact fún ibi tẹ́ ẹ bá lé lórí àti ibi tẹ́ ẹ jọba lé lórí, àwọn tẹ́ ẹ bá lé lórí? Ṣé ó máa ní positive impact fún wọn? Ǹjẹ́ wọ́n máa rí nǹkan kan gain ńbẹ̀? Ǹjẹ́ àwọn àǹfààní nǹkan rere kan ó máa wà fún àwọn ibi tẹ́ ẹ jọba lé lórí, àwọn tẹ́ ẹ jọba lé lórí, ilẹ̀ tẹ́ ẹ jọba lé lórí? Kábíyèsí, mo wà highly disappointed o. Kò dẹ́ ṣe mí ọ̀pọ̀lọpọ̀. Ẹ wò ó. Ẹ máa gbọ́ nǹkan tí El-Rufai sọ. Ó ní, "I also am privileged to be the first Nigeria outside of southwest of Nigeria to be conferred with a chieftaincy title by the Awujale in his nearly 64-year reign. I am to be recognized as the Gbobaniyi of Ijebu land. I am grateful to Kabiyesi Awujale for the recognition and thank all those who have wished me well for this." Ẹ gbà mí torí Ọlọ́run. Lára àwọn tó comment síbẹ̀, ẹni ní, "I must have overrated the Awùjalẹ̀." Ṣẹ́rí láwa tá à ń wò yín báyìí gàgàrà lókè, àfìgbà tẹ́ wá gbé kinní yẹn, ẹ kàn gbé wálẹ̀ wá báyìí ni. Ẹ disappoint èèyàn o. Wọ́n ní tẹ́ ẹ bá ti rówó, ẹ̀yàn ọba ilẹ̀ Yorùbá ń sìn, kò sí nǹkan tẹ́ ẹ dẹ̀ tún mọ̀ mọ́. Wọ́n á tún ti la tún ti ń sọ̀rọ̀ sọ́ba. Àwọn ọba náà sì máa ń gún wa ń kẹ́sẹ̀. Ẹ̀yin gan, kí ló dé? Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, kí ló dé tẹ̀yin kì í ṣe é? Gbogbo ìgbà lẹ máa ń fi àyè sílẹ̀, tẹ́ máa ń fún wa ní ọ̀rọ̀ sọ. Ẹ máa ṣe nǹkan tó máa ń bà wá lójú jẹ́, tá a like, tá a love, tó máa ní wá lára, tá kógun bá ilẹ̀ wa. Ẹ dẹ̀ máa expect pé ká máa be happy pẹ̀lú yín. Tá a bá wá complain, ẹ wá yí mọ́ wa lọ́wọ́ àtàwọn aláìyá, alábòsí, ọlọ̀tẹ̀ ẹ̀dá. Wàá máa gbọ́ wọ́n sọ̀rọ̀ sọ́ba, wọ́n sọ̀rọ̀ sọ́ba. Ó yẹ kán pe meeting lẹ́yìn lórí sá. Any educated person tó mọ irú ìṣẹ̀dá tí El-Rufai tó jẹ́ àti ìwà tó wù àti ipa burúkú tó kó nínú pípa àwọn Kìrìsìtẹ́nì ní Kaduna àti support àwọn bandits, ó yẹ kí wọ́n pe meeting lẹ́yìn lórí, kábíyèsí. Tí a ò bá wá rí àwọn tó wà educated, àbí tí wọ́n ti ẹ̀ wà educated, tí wọ́n mọ irú èèyàn tí El-Rufai jẹ́, tí wọ́n bá pe meeting lẹ́yìn lórí, kò sí wàhálà, torí pé ẹ̀yin náà lẹ lọ tẹ́ ẹ bọ̀ tètè ṣe bí òwe. Ẹni bí aráalé ẹni bá ń jẹ kòkòrò tí kò dáa, tí wọn ò bá sọ fún ẹni kùrùkẹrẹ, kò ní jẹ́ kí wọ́n sùn. Ní ìgbà tí ọba tẹ gbọ́ba níyì yín tẹ́ jẹ tó bá bẹ̀rẹ̀ sí ní wá ṣe kinní yẹn fún yín, kẹ́ ẹ ti mọ̀ pé ẹ ti invite wọn láti North yìí pé kán ṣíjú wá bá yín ní Ìjẹ̀bú, wọ́n mọ̀ jí yín gbé lógúnlógún, wọ́n mọ̀ jí yín gbé lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ṣe rí gbogbo woro sí woro, gbogbo igbó tó wà ní Ìjẹ̀bú, gbogbo bẹ̀ pátápátá ni wọ́n máa gbà mọ́ yín lọ́wọ́. Ẹ ókè, ẹ kàn ń fetí gbọ́ ni bí wọ́n ṣe ń ṣe fún wọn ní Gàngán àti Ìbàràpá. Ẹ̀yin arúgbó Ìjẹ̀bú, ẹ pẹ̀lẹ́ ti yín o. Raping ya, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní gbà fún yín ni. Kíní tó fi ń gbà sínú màlúù, wọ́n á máa tì í bọ́bọ́, wọ́n á máa rí bọ́bọ́ rí bọ́bọ́ yín ní àtàrúgbó àtòmídọ́ àtọmọ. Ẹ pẹ̀lẹ́ gan ni, ẹ pẹ̀lẹ́ gan ni. Ẹni yẹn ní, "I must have overrated the Awùjalẹ̀. If the fantastically corrupt Corrupt Senate can reject the ministerial nomination of a man, yet you choose to offer him a chieftaincy title. It's a shame, sir. A big shame. The people of Southern Kaduna and Christian in Kaduna will never forget ipa tí El-Rufai tó kó ní gbogbo ìgbà tó fi jẹ gómìnà ní Kaduna. Ẹ̀mí wọn gbọ̀n nǹkan tó fi ojú Kìrìsìtẹ́nì rí. Ẹ tiẹ̀ dúró, ẹ̀yin èèyàn. Like play like play, kíní yìí máa ń lọ. The way tí àwọn ọba ilẹ̀ Yorùbá tẹ́ ṣe ń welcome àwọn Fúlàní sí ilẹ̀ Yorùbá, ó ti ń wà overwhelming o. Ó ti ń bọ́ sí nǹkan míì o. Bẹ́ẹ̀ ṣe ń fẹ́ wọn láya lọ́lọ́kan òjọ̀kan, tá ẹ̀dẹ̀ rí gbogbo nǹkan tó wà ńlẹ̀. Olúwo báyìí nísìnyìí ní tiwọn, ìjà ẹ̀sìn làwọn ń jà. Gbogbo nǹkan ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá pátápátá òun làwọn gbé. Mi ìrírú eléyìí rí láyé mi o. Awíwíwí asọsọsọ ńṣe náà múra kankankan. Ògún ìṣèdís, àwọn lé Ògún kúrò ní palace àwọn rí Ọ̀rúnmìlà. Ẹ pẹ̀lẹ́ ti yín, ẹ pẹ̀lẹ́ ti yín, gbogbo ọba ilẹ̀ Yorùbá tẹ́ ẹ wo bàbá Àwùjalẹ̀ fẹ́ yí Fúlàní ni tòró dẹ̀ pé nǹkan tó ń rè ń sìn nìyẹn. Èmi rò pé ìgbà ayé Buhari ní ẹ̀yin ọba tẹ́ ẹ̀ ń fẹ́ wọn, ẹ̀yin politician tẹ́ ẹ̀ ń fẹ́ wọn láya torí ká ẹ lè ní access, torí Yorùbá ọmọdé bá ròyìn àṣàkàrà dànù sígbó, kò sí nǹkan kan tán lè ṣe torí nǹkan ṣe nǹkan kan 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 ìyìnà tó bá ti àti máa di pómówó dé àti post owó àti post problem ni fún ìran mi. Èmi rò pé ìgbà ayé Buhari ni ká kó lè kàn sí yín lẹ́nu ní during Buhari regime. Ṣé Buhari ló tún wà ń bẹ́ẹ̀ sìn? Ìbọn ọmọ yín ló wà ń bẹ́ẹ̀. Èrò wá ní wèrè. Kí ni wàhálà gangan? Bàbá, ẹ̀yin kọ́ ni mo sọ pé wèrè o, torí ẹ̀yin èèyàn ọ̀rọ̀ yín le gan, ìsìn lẹ máa yí mọ́ra yín lọ́wọ́, kò sì kan èmi. Ẹ jọ̀ọ́, kábíyèsí gbọ́ba níyì, wọ́n dẹ̀ kú níṣẹ́ lẹ́dẹ̀ ń ta oyè kiri ilẹ̀ báyìí. Bọ́ba jẹun, bọ́ba sùn, bọ́ba ṣanwọ́, bọ́ba wọ ṣòkòtò, bọ́ba dádé, bọ́ba jókòó, bọ́ba rìn, bọ́ba ṣe this, bọ́ba ṣe. Kí ló dé? Kí ló dé? Ẹ ṣe nǹkan fún bí tẹ́ ẹ bá lé lórí. Ìyà ń jẹ aráàlú. Bàbá, ẹ pé bàbá Tinubu, ẹ bá wọn sọ̀rọ̀, ebi ń pààyàn. Ẹ wò ó, àwọn youth nísìnyí, àwọn Afẹ́nifẹ́re mú gbé ta. Ẹ jẹ́ sáré gbé yín débẹ̀. You see, wàhálà tí ń ṣẹlẹ̀ torí kò síṣẹ́. Àwọn Afẹ́nifẹ́re ti fi gbé ta báyìí sìn. The way tí wọ́n ṣe ń rob ní ilẹ̀ Yorùbá nísìn, wọ́n ló ti lé kẹ̀ǹkà. The Pan-Yoruba Socio-Cultural and Political Organization, Afenifere, has expressed worry over the resurgence of armed robbery in the southwest. Ilẹ̀ Yorùbá báyìí sìn, ẹni orí yóò dilé ni o. Ebi ń pa àwọn èèyàn burúkú burúkú ní kíkankíkan. Ah. It called on the federal government and security agencies to rise to combat the rising cases of insecurity, particularly armed robbery and kidnapping. In a statement on Sunday by its National Publicity Secretary, Jare Ajayi, Afenifere expressed worry about the armed robbery attack at two commercial banks in Ikere, Ekiti State last Wednesday, resulting in the death of three Amotekun security personnel, in addition to serious harm inflicted on some other innocent people. It noted that the Ekiti incident came barely weeks after Mr. Taiwo Oyekanmi, a director of finance, Ogun State, was similarly murdered on November 29, 2023 in Abeokuta. Àwọn agbanipa yìí náà ni wọ́n pa wọ́n lóríṣiríṣi bẹ́ẹ̀ yẹn lọ́lọ́kan òjọ̀kan, ó pọ̀ lọ yẹ̀yẹ̀yẹ́ ń bì. The way tí àwọn adigunjalè tó ṣe ń pọ̀ sí lójoojúmọ́ nílẹ̀ Yorùbá báyìí sìn, ó ti di ó ti lẹ́tìkẹ́ o, ó ti lẹ́tìkẹ́ o. Ẹni bá bà ló mọ̀ o. Eléyìí tán náà ṣe ní fídíò yẹn, wọ́n jù sí mi ní Ìkẹrẹ tí wọ́n lọ rob báǹkì. Ọlọ́run bá ń gbọ́, àwọn Àmọ̀tẹ́kùn tán lọ bẹ̀ láti protect àwọn mẹ́ta ni wọ́n padànù nínú Àmọ̀tẹ́kùn yẹn, lára àwọn Àmọ̀tẹ́kùn.
Nǹkan tó kàn máa ń sún mi lọ́rọ̀ àwọn people náà ni wípé wọ́n yẹ pa wọ́n tọkọ̀ kú dànù yẹn báyìí sìn, ṣé compensation wà fún wọn? Ṣe ti wá rí i pé ọ̀rọ̀ yìí ó ti lẹ́tìkẹ́, ó ti lẹ́tìkẹ́ o, ó ti lẹ́tìkẹ́ o. Tún yìí ń bọ̀. Tá a bá wá wí lọ, tá a bá wá wí bọ̀, wọ́n á la ṣe ń sọ̀rọ̀, wọ́n á la hate bàbá Tinubu ni. Rárá o bàbá, àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ làwa ẹlẹ́mìí ń bá wọn pàkíyèsí sí o. Gbogbo nǹkan dojúrú báyìí sìn, àwọn tí yín wọ́n ń protect yín, wọn ò sọ òtítọ́ tó yẹ kán sọ fún yín. Ẹ̀yin náà ẹ gbọ́ nǹkan tí wọ́n ń sọ ń bì.
Do you know why Nigeria is not working?
Tó.
We are not responsible people.
O.
We don't want to take ownership. We just want to be looking for somebody to blame. Oh, Tinubu is the problem. It was formerly Buhari. Oh, Jonathan started it. Oh, it was Obasanjo that handed over to a sick man that made him to die. We are always looking for somebody to blame. What of your own? What of your own? One man, one man in charge of a company, in charge of a parastatal, stole 91 billion. How can that country move forward?
Ẹ̀yin náà tẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn sà, ṣé yìí náà rí? Ṣé ti rí wípé gbogbo ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń fi sí post kan àbí ìmíì, wèrè náà jọ, òsínwó ènìyàn ni wọ́n. Bí Nàìjíríà politician ṣe ń sùn tán, á dijú tán, dẹ̀ máa sùn tá á hanrun, ó lè mí ò bá wọn mọ́ o, because bá ṣe sọ fún yín pé kínní owó ń bẹ Nàìjíríà fà, kì í ṣe pé kò sówó Nàìjíríà, owó wà ń bẹ̀. Nígbà tí eléyìí bá dé tó kó 90 billion, 91 billion jẹ, títọ̀ ń dé tó kó 200 million jẹ, tí eléyìí dé tó kó 40 billion jẹ, oníkálukú ṣàǹkó. Ǹjẹ́ ẹ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ owó wọn kàn kó síbì kan ṣáà kàn kẹ̀ mọ́ bẹ́ẹ̀? Ṣé wọ́n ti ṣépè fáwọn politicians ni? Ṣé èpè tí ń jà yẹn ni? Ṣé ọpọlọ yín ti dorí kodò ni? Owó tó yẹ ká ẹ fi invest sí Nàìjíríà, tó yẹ ká ẹ fi build more company, ká ẹ fi create more job fún àwọn citizen, bẹ́ẹ̀ ni population wa ló ń lọ sókè, ló ń lọ sókè, ló ń lọ sókè. Ẹ kíá, ẹ wá kówó pamọ́. Èyí tí ò bá kó tiẹ̀ pamọ́, ẹ kó owó Nàìjíríà tó yẹ kẹ́ fi develop, owó tẹ́ ẹ lọ yá ní country míì tó yẹ kẹ́ fi develop Nàìjíríà, ẹ wá pé oníkálukú á wá ní àyè ọ́fíìsì tiẹ̀, ọ́fíìsì oníkálukú yín, ẹ fi wá ọ̀nà láti fi kó owó yẹn. Tẹ́ bá wá kó, ẹ kó padà sí ibi country ibi tó ti lọ yẹ owó yẹn, ẹ tún lọ fi ra property àbí ẹ lọ invest ẹ̀ síbẹ̀. Yet gbèsè wà lọ́rùn Nàìjíríà. Ṣé nǹkan míì ti wà náà rẹ̀ ni? Ṣé nǹkan míì ti wà náà rẹ̀ ni? Bàbá yìí wá ń sọ wípé à ń wáyàn kan, ẹ a máa sọ pé lágbájá ni, lágbájá ni. Bẹ́ẹ̀ ni wọ́n ní ọba tó jẹ tí ìlú rojú, orúkọ ẹ̀ ò ní parẹ́. Èyí tó jẹ tí ìlú ò dá, orúkọ ẹ̀ náà ò ní parẹ́. Orúkọ wọn láwọn dá. Ṣé orúkọ mi ni kọ́ máa dá ni, brother, daddy tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀? Ṣé orúkọ mi ni kọ́ máa dá ni? Èèyàn tó wà ń bẹ̀, orúkọ ẹ̀ náà máa dá. Ó ti di dandan. Bàbá Tinubu, ẹ̀yin lẹ wà ń bẹ̀, àmọ́ pé ẹ̀ tí ì lọ́dún kan ń bẹ̀, ṣùgbọ́n bó bá ṣe ń nira sí, ẹ̀yin la máa máa dárúkọ. Ìdí ni wípé ẹ ti róko lóko kún tẹ́lẹ̀ ò, daddy olódòdẹ, ẹ ti róko lóko kún tẹ́lẹ̀ kẹ́ tó gbẹ̀pà sí. Àwa ti sọ fún yín wípé Nàìjíríà is a finish. Ẹni rọ́ ẹ lè ṣe ó, no wàhálà. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wá wà mẹ́yìn, èmi kàn máa máa fi eléyìí kọrin fún yín ni, màá máa kọrin sí yín létí. Ẹ̀yin èèyàn mi, ẹjọ́ ẹ̀mí, ẹ máa bá mi kọ síbi comment section, kájọ máa kọ orin yẹn ní kíkan kíkan. Àní jẹ́ kó sú wa, àní jẹ́ kó rẹ̀ wá ni. Ẹ jẹ́ a máa kọ́ fún bàbá Tinubu. Ẹ ò ní jọdún 8, highest ọdún tẹ́ ẹ ní lórí ibẹ̀ yẹn as a president kò ju 8 years lọ o. Kọ́lọ́n kó lọ́rọ̀ ẹ̀mí yín o. Ẹ ní ju 8 years lọ o, Ọlọ́run. Ìyẹn àwọn àlàyé tí mo wá ń ṣe ni wípé 8 years yẹn, ṣé òun lẹ fẹ́ fi build, lẹ fẹ́ ṣe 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 gbogbo ìforíṣe ìfọrùnṣe yín, ìlàkàkà ní lọ yáwó ń bí, yáwó ń bí, lọ ṣe lé ìlẹsẹ, gbogbo ẹ̀ tẹ́ bá ṣe pátápátá, tẹ́ ẹ bá rí anything build, ẹ kàn waste energy, ẹ waste owó, ẹ waste time yín ni o, Ọlọ́run. Torí tẹ́ ẹ bá kúrò, northern ló máa take over. Àwọn anybody tó bá tiẹ̀ take over, kò sí anybody wọn tán ready láti build anything. Gbogbo nǹkan tẹ́ kó jọ síbẹ̀ tẹ́lẹ̀, ẹ fẹ́ ṣe, ẹ fẹ́ break record, gbogbo ẹ̀ náà máa tún kó pátá, wọ́n á tún sọ di zero, ó tún máa worse ju bó ṣe wà ń sìn. Kí wá ní gbogbo 8 years tẹ́ wá forí ṣe fọrùn ṣe fún? Ó yẹ kọ́rọ̀ yẹn ti máa yé yín ju bí mo ṣe ń sọ lọ. Bàbá, bàbá lẹ jẹ́ fún wa. Ẹ help ilẹ̀ Yorùbá, ẹ help ilẹ̀ Yorùbá.
Ẹ do the needful fún wa, ẹ ṣe ohun tí a fẹ́. Bàbá Tinubu, Nàìjíríà ti tóbi jù, ẹ̀yin náà ti rí, ó dẹ̀ ń tóbi sí ni, kò sí unity. Gbogbo effort yín ó máa wà wasted, kò lè débì kankan, kò lè tún irun kan nínú Nàìjíríà. Another tribe tó bá débẹ̀, another kínní, wọ́n máa tó bàjẹ́ ni, kò lójútùú. Ọdún wo lẹ mọ̀ pé Yorùbá tún máa ní opportunity láti to become president? Ẹni òun náà dà nílẹ̀ Yorùbá sìn tó wà radical, tó máa lóhun kan tó fẹ́ forí gbà. Bàbá, ẹ wálé o, ilé lè rèrè o, ẹ do the needful o. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin ní bá tẹ̀ ní ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ bọ́ bá Àwùjalẹ̀ sọ̀rọ̀. Kí ni rándanràndan lẹ́nu mi gan? Àwọn ọba tó ń unite, táwọn ọba tó ń bára wọn jà, tó jẹ́ pé competition ẹ̀ ń ṣe, ìgbéraga pọ̀ gan ni, oníkálukú caucus by caucus ni. Mo ní ẹ̀yin Yorùbá, ẹ fọ̀tẹ̀ sílẹ̀, ẹ yé ṣọ̀tẹ̀ mọ́, ẹ ti lè ṣọ̀tẹ̀ jù. Ọ̀tẹ̀ ṣíṣe lẹ̀ kì í ṣe gbà láti bára yín ṣe. Wàá máa gbọ́ mi ìbáṣe, ẹ má bá ṣe o, ẹ má sún mọ́ o, ẹ fọ̀tẹ̀ sílẹ̀, jẹ́ kílẹ̀ Yorùbá dáa. Ó dẹ̀ pé ibi ọ̀tẹ̀ ṣíṣe ìlú solution problem to Yorùbá land wà o. Ẹ fi ọ̀tẹ̀ sílẹ̀, kò gbé wa débì kankan. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin tẹ́ ń rí jẹ nínú ìjọba Tinubu, ẹ má má ro àròpin. Iye ọdún 8 mà ní, ó mà dàbí 8 days, ó mà dàbí 8 minutes, ó mà dàbí 8 months, ó mà dàbí 8 seconds mà ní. Àti díjú báyìí ká tó là á, 8 years bàbá Tinubu mà máa pè. Ṣé ìgbà yẹn lẹ ṣẹ̀ṣẹ̀ tó máa kí ẹ̀yin tá ẹ bá fi lè fail láti ṣe the needful lásìkò yìí, ẹ ti miss ẹ̀ for life. Ọ̀pọ̀ pọ̀rìpọ̀ ìyà jẹ wá àpọ̀. Ah ah ah, ẹ tètè ṣe ohun tó yẹ kẹ́ ṣe. Àárọ̀ kùtù náà ti ń sánmọ̀ gbígbẹ, tó bá dalẹ̀ táwọn òòrùn bá pa yóò mọ rún ni. Ẹ ṣe ohun tó yẹ kẹ́ ṣe. Nàìjíríà ti tóbi jù fún èèyàn kan láti máa darí. Ẹ jẹ́ kó ní kálukú máa lọ lọ ẹ̀ pẹ̀lú àlàáfíà láìsí wàhálà. Bàbá Tinubu, you know what to do. Ẹ ṣe eléyìí tẹ fẹ́, tẹ́ ń wá record tẹ fẹ́ break, kò sí nǹkan tó kan anybody pẹ̀lú ẹ break record. Kò séèyàn tó kàn yín, kò séèyàn kankan tó ń bọ̀ wá gbé accolade ẹ record tẹ fẹ́ break fún yín, kò kan anybody. Ohun tó bá Nàìjíríà sí ó kọjá ọ̀pọ̀ ẹ fẹ́ break record. Wọn ò dẹ̀ mọ̀ wípé àwọn tó gbé yín lọ síbẹ̀, wọn ò sọ fún yín pé kẹ́ hàn gbé yín lọ síbẹ̀ pé kẹ́ lọ break record. Ó yá now, my question now to ẹ̀yin set ìgbà tí ọ̀rọ̀ campaign ṣẹlẹ̀ táwa yìí sọ pé kẹ́ má jẹ́ ká dìbò rárá rárá rárá, ìpè má jẹ́ á dìbò rárá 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 ni, kì í ṣe pé bí yẹn wọ́n ètì tí bàbá Tinubu, ẹ má jẹ́ á dìbò rárá rárá. Ṣùgbọ́n gbà tẹ́ ti sọ pé kínní ẹni rárá, ẹni ẹjẹ́ ń gbé fún ẹ, tó bá ti lọ bẹ̀ á lọ represent wa, bàbá represent wa, òun gan ló máa jẹ́ kó rọrùn fún wa. Ó ti wà ń bẹ̀ báyìí. Ẹ̀yin set ọ̀hún, alpha, ṣé ẹ̀ ń bá wọn, ṣé ọ̀rọ̀ ti ń yé yín? Ẹ tètè do the needful kẹ́mi kí tó wà lára àwọn tí ó wọ́ọ̀dì yẹn. Ẹ mọ̀ o, ẹ mọ̀ o, ẹ mọ̀ o, ebi ń pa àwọn èèyàn mi o, ìyà ń jẹ àwọn èèyàn mi o. Àwọn youth wa, wọ́n ti sọ wọ́n di rándanràndan. Àwọn ọkùnrin wọn kò lójú, kò nídìí mọ́. Àwọn obìnrin wa, ìgbésí ayé rádaràda leléyìí. Kí àwọn youth mi kí wọ́n tó di kán tó di darandaran sí ìgboro, kán tó máa from South West já sí Ghana, kán tó da ẹran láti South West nílẹ̀ Yorùbá lọ sí Ghana, lọ sí Kútọ́nù, lọ sí Senegal, dé Libya, wọgbó, kẹ́ ẹ máa lo how many years nínú igbó, kẹ́yìn náà tó di ìwìn inú igbó tẹ̀ ń gbà sí fún màálùú. Ẹ jẹ́ á tètè do the needful. Ẹ jẹ́ minus ọ̀tẹ̀ kúrò náà, ọ̀rọ̀ tó wà lẹ̀, kẹ́ jẹ́ ká tètè gbomi lákaná. Ẹ jẹ́ àmútẹ̀gàn kúrò ńbẹ̀, ká pawọ́kọ̀, ká tètè ṣe nǹkan tó yẹ kó yẹ ká ṣe. Ẹ jẹ́ àjàfúnlẹ̀ Yorùbá o. Àwọn tá a bá ń bẹ̀ wọ́n protect. Ìyà yìí ń pọ̀ o, ó pọ̀ o. Bàbá Àwùjalẹ̀, èyí tẹ́ ẹ ṣe yìí, inú ọmọ Yorùbá ò dùn sí. Èyí ló worst jù látìgbà tí wọ́n ti ń fi àwọn Fúlàní nǹkan kan tán ti ń fi wọ́n jẹ oyè nílẹ̀ Yorùbá títí yín worst sà. El-Rufai gbọ́ba níyì. Bàbá, iyì wo ni El-Rufai bùkún fún ló bù fún yín? Ọ̀nà wo ló gbà fún yín níyì?
Kò sí wàhálà. Ẹ ṣáà fẹ́ sọ àwọn ọmọ Ìjẹ̀bú di darandaran. Ẹ pẹ̀lẹ́, ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, bàbá Àwùjalẹ̀ ti help ayé yín o. Ẹ yò, ẹ lọ máa kọ́ bí wọ́n ṣe ń daran, kẹ́ máa mú igi sárùn báyìí. Ọ̀pá ó bàrí bàbà bàbà ọ̀pá ó tẹ̀dẹ̀ máa fit yín. Ẹ̀yin lẹ́dẹ̀ ṣe party jù, ẹ wá lọ máa ṣe party nínú igbó pẹ̀lú àwọn iwin. Ẹ̀yin lẹ́ ṣe party jù. Ojúde ọba inú igbó yá. Ẹ̀yin tèmi, fídíò yìí ti gùn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi drop comment yín sí abẹ́ fídíò yìí. Ṣé kìí ṣe pé àwọn ọmọ Ìjẹ̀bú yóò mọ̀ di darandaran kiri báyìí? Kábíyèsí Àwùjalẹ̀, wọ́n ti bá yín kó wálé o. El-Rufai tó bá wọn kó banditry wọ Kaduna, tó mú gbogbo àwọn Kìrìsìtẹ́nì tó ní kán máa yánkè wọn bẹ́ẹ̀, wọ́n ti gbé wọn wá sọ́dọ̀ yín. Ẹ kú àfojúbà àwọn aráabí. Tó bá ti ń jáde báyìí, ó jẹ́ wojú má dárìn o, torí wọ́n ń ṣíbọ̀ ń bẹ̀. Àwọn family El-Rufai, ẹ̀yin lẹ lọ kó wọn wá o. Ẹ kú tiyín. Mo sọ yìí, mo dúró ná. Mo wíire àbí mi wíire? Lọ́dọ̀ tèmi, wàláì, mo wíire. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi support iṣẹ́ mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mi ní fi yín ṣàwátì. A kú ìmúra ọdún o. Bẹ́ẹ̀ ni, àṣe púpọ̀ ọdún láyé lágbára lọ́wọ́ Ọlọ́run. Show wa àti padà sí show. Holiday tí ń fẹ́ máa para mọ́ díẹ̀ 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 díẹ̀. Ẹ yo, nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ ní weekend yìí, ṣùgbọ́n ẹ ní sùúrù náà, ẹ má tí ì jẹ́ ń bẹ. Ẹ jẹ́ kí gbogbo ẹ̀kan pòpọ̀ kan pòpọ̀ kan pòpọ̀ kan pòpọ̀. Ẹ̀yin tèmi ní London, kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀yin tí Yèyé Dára ó yá, ẹ̀yin tí mú ṣáì àmọ́dẹ̀ máa já, àmọ́dẹ̀ máa já, gbì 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 gbì. Ó yá, ẹ máa get ready. Kí ló fẹ́ ṣẹlẹ̀? Ó fẹ́ loudest. Yes o.